Bí nǹkan ò bá tún yàtọ̀ tí àdéhùn ò tún padà dàrú, ẹgbẹ́ òṣèlú NDC, ìyẹn National Democratic Congress, ó ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọlọ́lá jùlọ Olúwaṣèyí Abíọ́dún Mákindé ni yóò kó gbogbo àwọn ọmọlẹ́yìn ẹ̀ ni yóò kó wọn lọ láti díje du ipò fún ètò ìdìbò ọdún 2027 tí ó ń bọ̀, tó sì jẹ́ wípé níṣe ni Ṣèyí Mákindé ní ó tún ti ń bá àwọn ẹgbẹ́ òṣèlú alátakò tó fẹ́ gbàjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún tó ń bọ̀, ìyẹn ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, láti ń bá wọn ṣèpàdé lórí bí wọn yóò ṣe jọ ṣiṣẹ́ pọ̀ tí yóò sì rọrùn láti lé Tinubu lọ́dún tí ó ń bọ̀. Ẹ̀yọ́nà tí wípé aró òrókùn aró òrò ẹ̀dìyẹ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, tó sì jẹ́ pé ẹgbẹ́ òṣèlú náà ó ti fọ́ sí igun méjì, èyí tó jẹ́ pé igun ọ̀tọ̀ọ̀tọ̀ ní Wike, ìyẹn ẹni tí ó jẹ́ mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá àti gómìnà àná ní ìpínlẹ̀ Rivers ni ó wà, bẹ́ẹ̀ ni gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ náà wà ní igun kejì, tó sì jẹ́ pé igun Wike ó ní àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, Independent National Electoral Commission, INEC, ìní wọ́n dámọ̀, tó jẹ́ pé alága tí Wike yàn, ìyẹn Mohammed Abdulrahman, ó ní àjọ INEC ni wọ́n fòǹtẹ̀lù gẹ́gẹ́ bí ojúlówó alága. Ṣá ò, bí eléyìí bá ń lọ bó ṣe rí, á jẹ́ wípé gbogbo àwọn olùdíje tí ó bá fẹ́ jáde lẹ́gbẹ́ òṣèlú PDP tí Mákindé wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ìní àjọ elétò ìdìbò lè fòǹtẹ̀lù, èyí tó túmọ̀ sí pé wọn lè kópa níbi ètò ìdìbò ọdún tí ó ń bọ̀. Eléyìí ńlá sì gbọ́ kó jẹ́ kí Mákindé kó pinnu pé ẹgbẹ́ òṣèlú NDC ni òun yóò kó gbogbo àwọn ọmọlẹ́yìn òun lọ, tóun yóò wà nínú ẹgbẹ́ òṣèlú PDP títí tí ilé ẹjọ́ tó ga jùlọ tó ń pè ní Supreme Court tí ó fi dájọ́ tó gbé igun àwọn Wike lọ, tó sì jẹ́ pé ọjọ́ 15 ní oṣù kẹrin ọdún tí a wà, the 15th of April 2026, ìní a gbọ́ pé Mákindé yóò kéde wípé ẹgbẹ́ òṣèlú NDC ìní àwọn ọmọlẹ́yìn ẹ̀ yóò ti díje. Ẹ rántí pé nínú ìpàdé tí Mákindé ṣe lọ́sẹ̀ tó kọjá pẹ̀lú gbogbo àwọn ọmọlẹ́yìn ẹ̀ àtàwọn òṣìṣẹ́ nínú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ló ti kéde wípé àwọn èèyàn bíi 51, 51 candidates ni ló fẹ́ díje dupò nínú ẹgbẹ́ òṣèlú PDP òun, ṣùgbọ́n tó ní lọ́jọ́ kẹjọ nínú oṣù kẹrin ọdún tó ń tà wá yìí, 8 of April 2026, lòun yóò kéde gbogbo àwọn tí àwọn yóò fún ní tíkẹ́ẹ̀tì, tó sì di ọjọ́ 15 ní oṣù kẹrin ọdún yìí káwọn tó kéde ẹgbẹ́ òṣèlú tí àwọn yóò lò. So bí nǹkan ò bá wá yípadà, ẹgbẹ́ òṣèlú NDC ènìyàn gbọ́ pé Mákindé yóò jẹ́ kí àwọn ọmọlẹ́yìn ẹ̀ lò. Bẹ́ẹ̀ la gbọ́ pé Mákindé ó tún ti ń ṣe ìpàdé pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú ADC láti jẹ́ pé kí ẹgbẹ́ òṣèlú NDC tó fẹ́ káwọn ọmọlẹ́yìn ẹ̀ lọ kájọ ṣiṣẹ́ papọ̀ láti jọ lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọdún tí ó ń bọ̀.